Ojúmọ́ ní mọ́ kí ọ̀gá má gbaṣọ dúdú, ojúmọ́ ní mọ́ kí ọ̀gá má gbaṣọ funfun, délé kó ọdán wò.
Aráyé ẹ bá wa yọ̀. Lọ́ní tiwa o, ẹ̀yin ò mọ̀ wáyé. Ifá mọ̀ wá o, aráyé ẹ bá wa yọ̀.
Lọ́ fi jẹ́ pé àmúfáì rẹ̀ tẹ̀ náà wá pé ẹnikẹ́ni tá ti gbàgbára lọ́wọ́ rẹ̀, abẹ́nikẹ́ni tí wọ́n ti pín jẹ, abẹ́nikẹ́ni tí wọ́n àjẹkọ́ láṣẹ lẹ́nu mọ́, tọ́jà pé gbogbo tó bá wí wọn yóò nítumọ̀ lójú ayé mọ́, abẹ́ni tán ní kó máa rùn sáyé, kọ́rọ̀ rẹ̀ kódà kó fi ẹni tán fi àmì pamọ́ sí lára, tán ní àmì yìí kó máa bá yẹn àjọ, abẹ́ wọn ni tán ní wọ́n fi díngí wò wọ́n kiri, àbí ẹni tí nǹkan kan ń dà láàmú tó ti lo oògùn lo oògùn sí láàárẹ̀ náà tí ò lọ, kọ́lọ́ rẹ̀ ní ọ̀gá òye ẹyọ kan, kí kálukú lè bá a mọ̀ pé ṣé lóòótọ́ ní ìṣẹ̀ṣe ṣì wà àbí kò sí ṣẹ̀ṣẹ̀ mọ́. Ọ̀gá òye ní kó ọ̀rọ̀ mára gbígbẹ ṣàfi sínú ìgò kan. Ọ̀gá yìí fowó raṣọ kó tó gbaṣọ bora, ọ̀gá yìí ṣe wàhálà jìnnà kó tó rí tiẹ̀ jẹ, ọ̀gá yìí ṣe wàhálà jìnnà kó tó daṣọ òyì bora.
Yorùbá Gidi TV.
Àbámọ́dá kan ò ní dá tirẹ̀ kọ́ mọ́ṣẹ́. Àbátálágẹmọ bá ti dá lóòṣà òkè ń gbà ògbó kẹ́gẹ́kẹ́gẹ́ ńlá ń bá ríro. Nǹkan ẹyọ kan yìí náà ló ń dórúkọ mẹ́tẹ̀ẹ̀ta, òun náà ń pè láríro, náà fi ní ògbó kẹ́gẹ́kẹ́gẹ́ là ń bá ríro. Nǹkan ẹyọ kan yìí náà ni wọ́n ń pè lọ́gà, náà fi ní ànàmúnàmúnàmú ní tọ̀gà. Nǹkan ẹyọ kan yìí náà ń pè lálágẹmọ. Àbátálágẹmọ bá ti dáwọn lóòṣà òkè ń gbà. Gbogbo wa pátápátá tá a wá jọ parapọ̀, tá a jọ dọ́jọ́ ṣẹ̀ṣẹ̀ sọ́nà, gbogbo àbá tá a bá dá, Èdùmàrè á bá mú wọlé àṣẹ lọ. Tẹ́tẹ́ntẹ́ ńlá wo òde Ẹ̀gbá, tẹ̀tẹ̀ntẹ̀ ńlá wo òde Ìjẹ̀ṣà. Ìran ẹkùn ní fagbárí ṣẹlẹ̀, ìran kẹ̀lẹ̀bẹ̀ ní ṣọ̀fọ̀nà ọ̀hún ṣe yẹ̀wò, òkè ètè òkè ìsàlẹ̀ la fi ń pe àhó. Dífáfọ́run làbára àgbọ̀nìrègùn jọ́ tí bàbá ọlọ́rẹ̀ bá ìrẹ̀tẹ̀ méjì dòwò pọ̀. Ifá ìrẹ̀tẹ̀ méjì yìí ńlọ́jọ́ yẹ wà níyè pé ẹ má jà á wora wa níwo pé àlè èdè èèyàn mọ́. Àrígiṣẹ́gìrè iṣẹ́ idán lòun náà máa ń pa. Ọ̀gá tẹ́ rí yìí, idán lòun náà máa ń pa. Àmọ́ níta fẹ́ fi fún àwọn èèyàn nífá náà lẹ́nìí ni pé ìrẹ̀tẹ̀ méjì ńlá fẹ́ sọ̀rọ̀ lé lórí. Máa wá tẹ fá ìrẹ̀tẹ̀ náà nítorí pé ẹnì míì lè tẹ̀ sínú omi kó òun fúnra rẹ̀ kó dà sínú omi kan, kó wá lọ rè wá ọ̀gá àyè, wá ọ̀gá àyè ẹyọ kan báyìí, ọ̀gá òòyẹ̀ ẹyọ kan. Ifá ìrẹ̀tẹ̀ méjì yìí, tó o bá ti tẹ̀ ẹ́, kó o dà sínú ọtí àbí kó o dà sínú omi, mú ọ̀gá ẹyọ kan báyìí kó o jù sínú ẹ̀, kó o wá wá odidi atare kan jù sínú àti ṣìnáàpù náà, tọ́jú ẹ̀ sílé. Kódà kó jẹ́ àrùn kan lọ́ndà ọ̀làmúlágọ̀ ara tó bá ń lò fún àrùn náà lọ, àti pàápàá jùlọ kì í ṣàrùn gan lọ fẹ́ lò fún o, nítorí ọ̀pọ̀lọpọ̀ ẹni míì wọ́n ti pín ẹran rẹ̀ jẹ. Èdùmàrè má jà pín wa lẹ́ran jẹ. Ẹran ẹni míì tí wọ́n bá ti pín jẹ wọn ní asín ni mí wọn ọ̀ṣẹ́ran àyàn jẹ, ọ̀gá ni mí wọn ọ̀ṣẹ́ran àpáta. Èdùmàrè ọ̀já fẹ́ràn ọ̀gá jẹ, Èdùmàrè má jà pín wa lẹ́ran jẹ. Ẹran ọ̀gá yìí láti inú oyún làrígiṣẹ́gi ti ń bá a jà. Ó bá jà títí títí débi pé báwo ni ọ̀gá ṣe fẹ́ ṣe tí ọ̀gá fẹ́ dẹni ọba, lọ̀gá fẹ́ dèèyàn pàtàkì láwùjọ. Mo gbọ́ pé tọmọdé yìí bá délé ayé tán, a máa bá wọn padà ọwọ́, a máa bá wọn padà ẹsẹ̀, a máa bá wọn yí bíríkìtì, a máa bá wọn yí bíríkìtì. Njọ́ tó bá rí funfun àgbà, njọ́ tó bá rí dúdú àgbà, njọ́ tó bá lára láyìnrín ifá ni àgbà mọ́ wọn lọ́wọ́. Èmi àrígiṣẹ́gìrè àìdá tí mò ń pa òjú bíi méjì bíi mẹ́ta lọ, ó wá bẹ̀ sí ní lépa rẹ̀. Ńlọ́fà ọ̀pọ̀lọpọ̀ èèyàn tó jẹ́ pé láti inú oyún logun tí ń bàjà tí ń bàjà. Kọ̀pẹ́ kejì náà alágẹmọ ó wá di pé wọ́n wá rẹ̀ sínú oyún, ló fi jẹ́ pé wọ́n ní gẹ́gẹ́gẹ́ ní gbọ́wọ́dún rẹ̀ tí ò fi ní kìmí lára, tí ò fi légungun tààrà lára. Wọ́n dà á láàmú láti inú oyún ni. Ìgbà tó wá di pé alágẹmọ arílẹ̀ ayé dé tán, oríṣiríṣi àárẹ̀, oríṣiríṣi àìsàn ní balágẹmọ ń jà. Ó ń ṣe béèrè béèrè náà fi ní ògbó kẹ́gẹ́kẹ́gẹ́ ńlá ń bá ríro. Alágẹmọ wá ń ṣe kẹ̀gẹ́ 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 débi pé alágẹmọ padà ń dògbó. Àmọ́ ńgbà tó wá yá, inú wá di pé wọ́n wá ń kó àwọn méjèèjì. Eléyìí náà ń padà ni. Idán tirẹ̀ ni pé ó lè ní kójò dúró, ó lè ní kójò ọmọ rọ̀ mọ́, òjò adáwọ́ dúró wá, òjò adúró, òjò nílé rọ̀ mọ́. Tó lè ní pé kí ọ̀sán, ó lè ní kó dòru, ọ̀sán adúró wá, ọ̀sán àsìdòru. Àmọ́ kò pẹ́ kejì náà, ọ̀gá yìí ibikíbi tó bá ti lè dé, tíbẹ̀ bá jẹ́ pé ibẹ̀ jẹ́ dúdú ni, ó lè dédé pabẹ̀dà kíbẹ̀ di funfun. Idán tó nìkan pa, ó lè jẹ́ ẹyọ̀kan ṣoṣo ni, ó lè jẹ́ méjì ni, àmọ́ ìṣáná lójú ọmọ aráyé ni. Aṣánáwárà, aṣánáwàrà, aṣánáwàràwàrà lójú ọmọ aráyé. Èlò wá di pé ó wá dọjọ́ kan bá ní kí kálukú wọn ó dúró sí gbàgede. Tọ́ba tí wọ́n dúró sí gbàgede ni, ẹ̀ta ń táwó, èjì ń tọgbèrè, ìkan ṣoṣo tó kù ntòlùfídàn ńlẹ̀ ẹ̀bùn tí wọ́n máa ń kó kalẹ̀ fáwọn méjèèjì. Tọ́ba tí wọ́n padà lọ sọ́tún, tó padà lọ sósì, aláyà àrígiṣẹ́gi ńlá kọ́kọ́ padà tirẹ̀. Tọ́ba tí wọ́n padà ní ntakólẹ̀ mẹ́fà ni. Àmọ́ tọ́ba tí wọ́n ní kí ọ̀gá bọ́ síbẹ̀ kọ́ ọ̀gá padà, ọ̀gá lè padà kan, ó lè pa méjì, àmọ́ adédé ṣáná ṣàrà lójú ọmọ aráyé. Iná àtọ̀gá ni máa wá wọ̀ wọ́n lára gan, inú wa dùn sí wa dùn wa dùn pé ah, Talẹ́ntọ́ ni dáìn, talẹ́ntọ́ ni dáìn, bí ọ̀tọ̀ọ̀tọ̀ ní dáǹtì rẹ̀. Kọ̀pẹ́ kejì náà, ìgbà tó wá dàmọ́dún, Àrígiṣẹ́gi bá lọ bá abaláwo. Ọba bẹ̀rẹ̀ sí ní gbogbo ibikíbi tí alágẹmọ tó bá ti lè dé, ọ̀nà kọ́ bẹ̀rẹ̀ sí ní rùn sáráyé. Ó ní gbogbo ibikíbi tí alágẹmọ bá ti lè dé, gbogbo ẹ̀bùn tí ń gbà, torí tá bá ti lè kó ẹ̀bùn náà kalẹ̀, márùn-ún ni wọ́n máa ń kó fún alágẹmọ, wọn á wá mú ẹyọ kan ṣoṣo tó kù, wọn á mú fún Àrígiṣẹ́gi. Inú wa bí pé ó ṣe wá jẹ́ pé ohun yìí ní rí nǹkan ń dà á ju òun lọ, tẹ́lẹ̀ pé nínú nǹkan mẹ́fà wọn á sì kó márùn-ún fún wọn, á wá mẹ́yọ̀ kan ṣoṣo fóun. Ìní ló bá bi lọ́ba lórí bá abaláwo. Lọ́ba ní tó òun á ṣe ni pé ó ní gbogbo àràkàrà tí bá ń bẹ lára ọ̀gá, ó lóun fẹ́ máa gbàrà rẹ̀ dá, ó lóun fẹ́ sọ tirẹ̀, ó lóun fẹ́ sọ di tòun. Ni ló fi méjì kẹta ló fi lọ rè bá abaláwo. Ìgbà tó dọ̀dọ̀ babaláwo, babaláwo nípa àwọn olè ẹ̀ka ọ̀gá, ó ní ṣe ni kóun fúnra rẹ̀ lọ rè bá àwọn ẹlẹ́yẹ ọbẹ̀ ẹlẹ́yẹ lábẹ́ igi ọjọ́. Ó ní tí máa ṣe ni pé a ní ibẹ̀ láti ní kọ́ lọ rè módìdí ẹni lákan wá. Ibẹ̀ ló fi jẹ́ pé ẹni tó bá dáfẹ́ ìrẹ̀tẹ̀ fún wa ní kọ́ lọ rè ní bá ṣe ẹran ẹlẹ́lá, màlúù náà pèlẹ́ lílá, wa ní kó ge sọ́nà méje péré, wa ní ṣe ni kó bepo sí, wa ní kó gbé síta gbangba rẹ̀. Wọ́n ní kọ́ lọ rè mẹ́ran ẹlẹ́lá wá. Wọ́n ní tó bá ti lè mẹ́ran ẹlẹ́lá wá, wọ́n ní gbogbo ẹran ọ̀gà pátápátá wọn ní wọn apín jẹ. Ọ̀gá wà láyé bí aláìsí ni. Bọ́ bá débẹ̀ ìfani, bọ́ bá padà ipá rẹ̀, idán rẹ̀ ò ní lè múlẹ̀. Kọ̀pẹ́ kejì náà, ọ̀gá ṣe bí eré bí eré, ló bá di pé wọ́n bá pín ẹran ara rẹ̀ jẹ. Wọ́n pín jẹ lọ́tún, wọ́n pín jẹ lọ́sì. Àárẹ̀ ní láàárọ̀, àárẹ̀ ní lọ́sàn-án. Bọ́ bá ṣiṣẹ́, kò rérè iṣẹ́ mọ́. Bó ṣòwò, kò rérè òwò mọ́. Bọ́ bá débí, wọn ní àmì ń bẹ lára rẹ̀. Bọ́ bá dọ̀, wọn ní ìkẹ̀kẹ́ ń bọ̀ rìnrìn àjò. Kí ni tí ń bá mi rìnrìn àjò yìí? Gbogbo nǹkan ọ̀gá ó polúkúrú muṣu mọ́ lọ́wọ́. Gbogbo ẹni tí ń fẹ́ ò lè fẹ́ mọ́, gbogbo ẹni tí ń ṣàánú rẹ̀ ò lè ṣàánú rẹ̀ mọ́. Gbogbo àwọn ẹni tá ní idán rẹ̀ láfẹ́, idán rẹ̀ láfẹ́, bódélé alára idán rẹ̀ náà fẹ́, wọn lè fẹ́ dẹ́ rẹ̀ mọ́. Bódé jẹ́ ilé àjèrò, wọn àfẹ́ rí sójúmọ́. Àrígiṣẹ́gi wá gbilẹ̀ mọ́ lọ́wọ́. Bàbá dọ̀tún àrígiṣẹ́gi ni, bàbá dọ́sí àrígiṣẹ́gi ni. A sì máa ń ṣe àyájọ́ ọjọ́ kan ní gbàgede náà bá ní kí kálukú wọn wá. Wọn lọ̀gá bá lọ rè bá babaláwo. Ó ní gbogbo ibi tó ti ń pè mí síṣẹ́, gbogbo ibi tí mo ti dábẹ́ ẹbẹ tí mo rọ̀ wọ̀ bóòwè, wọn mọ̀ tí mo fi ṣalára, wọn mọ̀ tí mo fi ṣàjèrò, wọn mọ̀ tí mo fi ṣọwọ́rùn gbága, wọn mọ̀ tó ṣayé tí ń sá fún mi, wọn mọ̀ tó ṣe tí mo fi ń rùn sáyé, wọn mọ̀ rú àmì tí ń bẹ lára mi, wọn mọ̀ tó ṣe tí mò ń gbé níwájú tí wọ́n lẹ̀ lẹ́yìn, kọ́lẹ̀ gbèsè tí ń bẹ ẹlẹ́gẹ̀ẹ́ kò ló ń kà báyìí. Ọ̀rọ̀ polúkúrú mùsùlùmọ́ mi lọ́wọ́. Àmọ́ èyí tó wá tó ń bọ̀ lọ́dún yìí, ní ìmọ̀mọ̀ bí mo ṣe máa ṣe, torí gbogbo ibi tí n bá ti dé báyìí, idán tí mò ń pa tẹ́lẹ̀ táyé ń fẹ́, tí n bá débẹ̀ mi tiẹ̀ mọ̀ ń ṣe mọ́. Bí mo padà wọn tiẹ̀ rí dẹ́ kankan lára mi mọ́, asọ̀dà láì mọ̀ ń ṣe ni. Ní babaláwo rẹ̀ bá ní tí wàá ṣe, á ní ṣe ní kọ́ lọ́rẹ̀ fábíríkì tẹ́, ní ṣe ní kọ́ fábíríkì tẹ́, ní ṣe ní kọ́ lọ́rẹ̀ mú fáìrẹ̀ tẹ̀, ifá rẹ̀ tẹ̀ náà ní kó rú lẹ́bọ náà ní kó ṣe lárúdẹ̀ tutù, á ní ṣe ní kó bù sónú mi, á ní ṣe ní kó fúnra rẹ̀, ó ní ṣe ní kó fi ṣanra. Ìlà àdéjíṣẹ́ lọ́rẹ̀ bá babaláwo. Ó ní kí ni tí máa ṣe? Ó ní tó bá máa bọ́ sí gbàgede ń bẹ̀, ó ní mo fẹ́ kẹ́ni rẹ̀ ọ̀bọ́, ó ní mo fẹ́ kó débẹ̀, mo fẹ́ kó kàbùkù wálé, mo fẹ́ kó jẹ́ pé èmi ni máa gbáyìí. Ní tó bá sì ṣe tí wọ́n bá ti lè borí ọ̀gá lọ́jọ́ náà, kò síbi tó ti lè pe ọ̀gá mọ́, nítorí ó ti gba gbogbo agbára lọ́wọ́ rẹ̀ nìyẹn. Ọ̀gá ti padà kàbùkù wálé. Ọ̀gá kejì náà, ọ̀gá lọ rè bá babaláwo, wọn ní ṣe ni kó tẹ fáà rẹ̀ tẹ̀ méjì náà fi jẹ́ pé àmúfáì rẹ̀ tẹ̀ náà wá pé ẹnikẹ́ni tá ti gbàgbára lọ́wọ́ rẹ̀, abẹ́nikẹ́ni tí wọ́n ti pín jẹ, abẹ́nikẹ́ni tí wọ́n àjẹkọ́ láṣẹ lẹ́nu mọ́, tọ́jà pé gbogbo tó bá wí wọn yìí yóò ní ìtumọ̀ lójú ayé mọ́, abẹ́ni tán ní kó máa rùn sáyé, kọ́rọ̀ rẹ̀ kódà kán fi ẹni tán fi àmì pamọ́ sí lára, tán ní àmì yìí kó máa bá yẹn àjọ abẹ́ wọn ni tán ní wọ́n fi díngí wò wọ́n kiri, àbí ẹni tí nǹkan kan ń dà láàmú tó ti lo oògùn lo oògùn sí láàárẹ̀ náà tí ò lọ, kọ́lọ́ rẹ̀ ní ọ̀gá òye ẹyọ kan. Ọ̀gá náà sọ fún wọn ní kó mú aṣọ ara rẹ̀, wọn ní kó bọ́ kalẹ̀, wọn ní ṣe ni kó òun fúnra rẹ̀ lọ rè mú fáì rẹ̀ tẹ̀ méjì, wọn ní kó tẹ̀, wọn ní kó dà sínú ọtí, wọn ní ṣe orí ibi tó fẹ́ lọ yìí tí wàá ṣe ojú bẹ́ẹ̀ lọ, ní kó fatare sí, wọn ní ṣe ni kó gbé mu, wọn ní tó o bá ti lè gbé mu, tó o bá ti lè débẹ̀ ní ìtókù ṣẹpẹ́yẹ. Kọ̀ọ̀bá kejì náà ńlọba tẹ̀ máa tẹ fáì rẹ̀ tẹ̀ náà sìn, nítorí kí kálukú lè bá àfi gbẹ́ dára rẹ̀ gbà. Mo máa mà mú fánáà wá ni nítorí ọdún ìṣẹ̀ṣe tó ń bọ̀ lọ́nà yìí, kí kálukú lè bá àrówó ná, kí kálukú lè bá àpàṣẹ káṣẹ lè bá àmúlẹ̀ kó tó di ìwòye ọdún tó bọ̀, kí kálukú lè bá àní pé à ìṣẹ̀ṣe ọdún tó kọjá ìta fún mi rèé, mo sì lo nǹkan náà, ọdẹ rí bẹ́ẹ̀, ayé mi dẹ̀ yí padà. Kí kálukú lè bá a mọ̀ pé ṣé lóòótọ́ ní ìṣẹ̀ṣe ṣì wà àbí kò sí ìṣẹ̀ṣe mọ́. Ọ̀gá òye ní kó ọ̀rà mára gbígbẹ ṣàfi sínú ìgò kan, tẹfá ìrẹ̀tẹ̀ kó fi sí, kí wọ́n fúnra rẹ̀ wá gbìyànjú kó fatare kan sí. Tó o bá ti fẹ́ lò ó, tó o bá ti lò ó láàárọ̀ kùtù tó bu ṣọ́ọ̀tì kan jẹ, ńṣe ni kó fọwọ́ òsì kó máa fi gbákùn. Àbámọ́dá kan ò ní dá tirẹ̀ kó má ṣe àbátálágẹmọ bá ti dáhùn lórí ṣọ̀kẹ́ ńgbà gbogbo tí ń bá ti lè wí lónìí, kédùmọ̀rẹ́ kó bá mu wọlé àṣẹ lọ, kó má ṣe kó má yẹ. Bọ́njẹ́ṣẹ́ lọ fẹ́ gbà ni o lè sọ, bọ́jẹ́ ìyàwó lọ fẹ́fẹ́ ni o lè sọ, bọ́jọ́ kọ lọ fẹ́fẹ́ ni o lè sọ, bọ́jẹ́ àmì kan níbẹ̀ láàrẹ ni o lè fi yọ kúrò, bọ́jẹ́ kùrì rẹ níbẹ̀ láàrẹ ni o lè ṣe, ó kọ́dọ̀ o lè bù sínú omi kan tó máa fi ṣara. Àfi tí ọ̀gá ò bá ti gbaṣọ aláṣọ dàbòrà mọ́ lókù. Ọ̀gá ìfowóraṣọ dúdú, ọ̀gá ìfowóraṣọ pupa, ọ̀gá ìfowóraṣọ kó tó gbaṣọ bora, ọ̀gá ìṣe wàhálà jìnnà kó tó rí tiẹ̀ jẹ, ọ̀gá ìṣe wàhálà jìnnà kó tó daṣọ òyì bora. Ifá ní onítọ̀hún ò ní ṣe wàhálà jìnnà kó tó ráṣọ òyì dàbora, kò ní ṣe wàhálà jìnnà kó tó di pé ó rí tiẹ̀ bùjẹ lọ́jọ́ náà.
Kò ní ṣe wàhálà jìnnà, nítorí atare kan ò di tiẹ̀ láàbò rí. Lódìdí lódìdí ńlá tare ń di tiẹ̀. Onítọ̀hún iṣẹ́ yìí nǹkan rẹ̀ ò ní dààbò mọ́. Èdùmàrè á dá nǹkan rẹ̀ padà sódìdí. Kọ̀ọ̀bá jẹ́ jìnnà, ìgbà tó di pé wọ́n á bọ́ sí gbàgede, Àrígiṣẹ́gi ti lọ bá babaláwo. Wọ́n ní ọ̀gá tó ń sọ̀rọ̀ ń pa rẹ̀ jù, wọ́n ní ó nígi kan tá ń pè ní igi yèrè oṣù. Wọ́n ní ara rẹ̀ lọ́ti lọ rèé gbàgbára, kọ́dà ó ti lọ rèé gbẹmu síkùn báyìí, ó tún ti fi sanra, kọ́dà ó fatari sí. Wọ́n ní kí ni tí máa ṣe? Lọ́ba lọ lọ́ba bẹ̀ sí ní wági kiri. Gbogbo igi tó bá ti bá pàdé nínú igbó, bọ́jẹ́ wọ ní igi yìí ni o, bójú ni wọ ní igi yẹ̀rẹ̀, gbogbo igi tó rí nínú igbó pátápátá làrígiṣẹ́gi bẹ̀ sí ní bẹ́. Wọ́n bẹ́ wọn lulẹ̀. Bó ṣe ń bẹ́ wọn lulẹ̀, wọ́n ní ìjọ ọmọ pé ara igi ló ti gbàgbára rẹ̀. Ó rí pé tí ọ̀gá bá ti lè parapọ̀ méwé adẹni àwátì. Ànìkọ́ ó bá bẹ́ gbogbo igi tí ń bẹ nínú igbó pátápátá, ó bá bẹ́ lulẹ̀ pé ibi tó ti fẹ́ rágbára tó fẹ́ fi borí mi níyì tá a fẹ́ dáwọ́lé yìí, ní ìta fẹ́ bọ́ sí gbàgede yìí, mo fẹ́ mọ̀. Nítorí pé kó lè bí ọ̀gá wó, kó lè bí ọ̀gá ṣubú, kí ọ̀gá má bàa jára yóò kó má bàa jẹ́rọ̀ ọ̀run, nítorí kó ọ̀gá lè ba kàbùkù lọ́jọ́ náà, kí àrígiṣẹ́giṣẹ́ lè gba yìí wálé. Ńlọba bugi ọ̀tún lulẹ̀, ló bugi òsì lulẹ̀, ló bá rù sórí. Rúrù tó rù sórí ńlọba ní àsìkò tó kí kálukú bọ́ sí gbàgede. Igi tí àrígiṣẹ́gi dì sórí làgíṣẹ́gi bá pọ̀ ní ọ̀bá lè sọgi kalẹ̀ mọ́. Ọdọ̀tún igi wà lórí rẹ̀, ódòsì igi wà lórí rẹ̀. Abáníkà àrígiṣẹ́gi bọ́ sí gbàgede, ìgbà tá àrígiṣẹ́gi abọ́ sí gbàgede, kìkì igi nìyí ní kìkì dára rẹ̀. Igi rì lórí igi rẹ̀, lápá igi rẹ̀ lẹ́sẹ̀. Padà ọwọ́ rẹ̀ kọ́ ẹjẹ́ kárí. Àrígiṣẹ́gi òmòrí dàkápà. Bó ṣe yí sọ̀tún àkókò la bá pàdé, bó ṣe yí sósì ìrókò la bá pàdé, bó ṣe yí sọ̀tún gbirigbiri mo ṣe bí igi oṣè là ń bá pàdé lára rẹ̀. Àrígiṣẹ́gi ò rí dán kan pa. Abá ní ọ̀dà ọ̀dà tá àrígiṣẹ́gi ò bá rí dán pa, á ní kọ́gà bọ́ sí gbòòrò, á ní ṣe ní kọ́ padà tirẹ̀. Ọ̀gá padà, bó ṣe ń gbaṣọ dúdú bẹ́ẹ̀ ní ń gbaṣọ funfun. Ọ̀nà máa paradọ̀ ní máa gbọ́ máa ṣọ ọba, ńlọ́ba gbaṣọ ọba, ọ̀nà máa paradọ̀ ní máa gbaṣọ òjòyè, ńlọ́ba gbaṣọ òjòyè, ńlọgà dán bí ẹ̀dán lọ́rọ̀ góòwè ní kálukú bá wóye. Nàbá ní ẹ̀bùn mẹ́fẹ̀ẹ̀fà tó wà ńlẹ̀ yí, àrígiṣẹ́gi ònírí kan gbà ńbẹ̀ nìkan kó mẹ́fẹ̀ẹ̀fà ń ṣe nìkan kó fọ́gà. Ọ̀gá òfowó raṣọ dúdú kó tó gbà, ọ̀gá òfowó raṣọ pupa kó tó gbà. Ọ̀gá ti bọ́ bá jẹ, ọ̀gá ti bá jò jẹ. Lónìí ńlọgá padà borí àrígiṣẹ́gi mọ́lẹ̀ gbẹrẹngẹdẹ. Gbogbo igi tí àrígiṣẹ́gi dá, orí ara rẹ̀ lọ́padà dálé. Ìlọ̀gà ló fi borí àrígiṣẹ́gi mọ́lẹ̀ lọ́jọ́ náà lọ́hùn. Ẹni tó bá lè dáfá ìrẹ̀tẹ̀ náà fún wọn ní ifá àrígiṣẹ́gi àtòun àtọ̀gà rèé o. Ọ̀gá borí àrígiṣẹ́gi mọ́lẹ̀ lọ́jọ́ kí náà àrígiṣẹ́gi tí ń sáré ọ̀gá tọ́nà ọ̀gá ò gbọ́dọ̀ jára yé, ọ̀gá ò gbọ́dọ̀ jára ọ̀run, tọ́ní dandan dandan àfi kó ń bàrà ọ̀gá kó ń sọ́ di tòun. Àsẹ̀yìnwá àsẹ̀yìnbọ̀ kò rí dán, kò rárá gbà o. Gbogbo igi tí àrígiṣẹ́gi dá pátápátá, orí ara rẹ̀ lọ́padà ṣẹlẹ̀ o. Gbogbo ẹrù ọ̀ràn tí àrígiṣẹ́gi dì kalẹ̀ pátápátá, orí ara rẹ̀ lọ́padà fi gbé. Gbogbo ọ̀tàkọ̀tà tí ń bínú wa lọ́lá ìṣẹ̀ṣe tó wà ń ta yìí, lọ́lá òdì 20 tí gbogbo gbarumọlẹ̀ fẹ́rọ̀ wá ní August 20 tá a fẹ́ ṣe ìṣẹ̀ṣe dé yìí, gbogbo ẹnikẹ́ni tó bá ń bínú wa pátápátá, àrígiṣẹ́gi rèé o, ó ti dẹrù ọ̀ràn kalẹ̀ báyìí, àforí ara rẹ̀ gbé. Gbogbo igi tí àrígiṣẹ́gi bá ṣẹ́ pátápátá, orí ara rẹ̀ là á ṣẹlẹ̀ o. Gbogbo ẹni bá dẹrù ọ̀ràn kalẹ̀ pátápátá tó ní báwo ni àwa ṣe fẹ́ ṣe, ọ̀nà wọn làwa fẹ́ gbé gbà, Ifá ní kó ní tọ̀wọ́ bẹ̀ sí ní kúkú oró látẹ̀ní lọ. Ẹ ti rí àwọ̀ tó wà lára rẹ̀ rí pé ó tún ti dá padà. Ojúmọ́ ní mọ́ kí ọ̀gá má gbaṣọ dúdú, ojúmọ́ ní mọ́ kí ọ̀gá má gbaṣọ funfun. Délé kó ọ̀dán wò, ìwọ fúnra rẹ fi sínú omi àbí kó o fi sínú ọtí, ṣá díẹ̀ mú bẹ̀ kó o bùdú sínú omi kí ìwọ fúnra rẹ ó fi para. Máa wá bá ń fi ifá ìrẹ̀tẹ̀ méjì máa bá ń tẹ̀ nísìn. Èdùmàrè má jẹ́ ń tẹ́ o, Èdùmàrè má jẹ́ ń kàbùkù. Gbogbo àrígiṣẹ́gi tọ́níkọ́gà lọ́rẹ̀ tẹ́ lọ́jọ́ kìíní àná ńlọ́padà dáṣọ ẹ̀tẹ́ bora. Gbogbo ẹnikẹ́ni tó bá ní ká tẹ́, gbogbo ẹnikẹ́ni tó bá ní ká kàbùkù, Èdùmàrè á jẹ́ kí ìran wọn dáṣọ ẹ̀tẹ́ bora o. Ifá ìrẹ̀tẹ̀ méjì náà nìyí. Ṣé àwọn ò bá ṣe ń tẹ́ o? Ẹ ti rí yẹn bá yín mú lọ́wọ́ kan sí kẹ́ẹ̀rí. Ọwọ́ kan rèé níbí, ọwọ́ kan rèé níbí, ọwọ́ kan rèé níbí, ọwọ́ kan rèé níbí. Ẹ wá lo ọwọ́ méjì níbí, ẹ lo ọwọ́ méjì níbí sí, ẹ wá tún gbọ́wọ́ kan tẹ̀lé, ẹ gbọ́wọ́ kan tẹ̀lé, ẹ wá ṣàdúrà sí pé àrígiṣẹ́gi tó bá dẹrù ọ̀ràn kalẹ̀, orí ara rẹ̀ ní fi ń gbé. Gbogbo ẹnikẹ́ni tó ní kí n ṣe jẹ́ kí n má rere ìṣẹ́, gbogbo ẹni tó ní kí n ṣòwò kí n má rere òwò, gbogbo ẹnikẹ́ni kí n máa ṣèṣe ẹni kí n máa jẹ̀jẹ̀ ìlérí, gbogbo ẹni tó ní kí n máa lé níwájú kí n máa kọ́ máa wọ́lẹ̀ lẹ́yìn, gbogbo ẹnikẹ́ni tó lóun fẹ́ máa gbàrà mi dá, gbogbo ẹnikẹ́ni tó lóun fẹ́ pín ẹran mi jẹ, Èdùmàrè gbẹ́ran mi lọ́wọ́ wọn látẹ̀mí lọ báyìí o. Àbámọ́dé òní dá tirẹ̀ kọ́ mọ́ṣẹ́. Gbogbo àbá tí n bá ti lè dá lónìí níṣẹ́ ni kọ́ dàṣẹ o. Iṣẹ́ báyìí mo fẹ́ gbà, Èdùmàrè jẹ́ n rí gbà. Ọjà báyìí mo fẹ́ tà, Èdùmàrè jẹ́ n rí tà. Ọkọ báyìí mo fẹ́ fẹ́, Èdùmàrè jẹ́ n rí fẹ́. Aya báyìí mo fẹ́ fẹ́, Èdùmàrè jẹ́ n rí fẹ́. Gbogbo tó bá fẹ́ sọ pátápátá kọ́ sọ sí, kọ́ dẹ̀ bu ìwọ̀nba ṣọ́ọ̀tì kan. Bí ó bá jẹ́ ní tó ọmọ tí bójú omi ni kọ́ rẹ́ sínú omi, kó dẹ̀ bu ṣọ́ọ̀tì kan bẹ̀, kó jì í pọ̀, kó ń fúnra rẹ̀ ó gbé mu. Èdùmàrè á jẹ́ káàdúrà wá gbà. Àmọ́ inú ọtí ló ti dáa jù, nítorí pé tó bá wà nínú omi yẹn, omi yẹn á padà máa rùn.
Bọ́ bá jẹ́ ní tí ò lè mọtí ni, kó bu, kó ṣàbù, kó ṣe sínú ọtí, kó wá padà máa ṣe ọtí yẹn sínú omi. Ó lè ṣe sínú omi, kó jì í pọ̀, kó gbé mu díẹ̀, àbí kó jì í pọ̀, kóun fúnra rẹ̀ ó bù sínú omi, kó fi ṣanra. Torí tó bá ní kóun ṣe sínú omi, omi yẹn á máa rùn. Tó bá tó àsìkò, kò ní wo òun gan mu mọ́, torí pé á máa rùn sí gan tí ò ní wò mọ́. Àmọ́ tó bá wà nú ọtí, kò ní mú, kò ní rùn, á máa lágbára sí lójoojúmọ́ ni. Kọ́dà kan ní a fẹ́ lọ ṣe interview bì kan àbẹ́ àlọ́ bì kan, kó ṣáà rí pé òun ń bù díẹ̀. Òun tó bá máa tó ìwòyí ìṣẹ̀ṣe tó ń bọ̀, kó tó di pé a tún mú nǹkan míì lẹ̀, òun fúnra á ní à ìtẹ́ múlẹ̀ lọ́dún tó kọjá, òun fúnra mi rí àyípadà, inú mi dẹ̀ dùn, mo tún fẹ́ kẹ́ ẹ fún wa ní nǹkan mi, nítorí àbámọ́dé òní dá tirẹ̀ kọ́ mọ́ṣẹ́. Òun náà ń pè ní ọ̀gà ògbó kẹ́gẹ́kẹ́gẹ́ ńlá ń bá ríro. Ìyẹn tán fi ń pè ní ògbó kẹ́gẹ́kẹ́gẹ́ ńlá ń bá ríro ni pé àìsàn tó bá tún bá pàdé lára onítọ̀hún, tó bá ní àìsàn yìí lápò onítọ̀hún, àìsàn yẹn máa fi lẹ̀, nítorí ariwo ìkú rèwerèwe. Òun náà ń pè ní ọ̀gà náà ní ànàmúnitọ̀gà. Ẹni tí ọ̀gá bá ti lè náwó, bọ́jà aṣọ dúdú lórí, bọ́jà funfun lórí, bọ́jà ewé dúdú lórí, bọ́jà funfun lórí, tó bá ti lè nà amúni ní ṣekún onítọ̀hún ní máa mú tì láyé. Tó bá dẹ̀ tún ní àbá tálágẹmọ bá ti dá lóòṣà òkè ńgbà, kò sí tálágẹmọ bá ti lè wí pé òun fẹ́ ṣe báyìí, Èdùmàrè máa ń fún láṣẹ rẹ̀ láti ṣe ni. Gbogbo tá a bá dáwọ́lé, gbogbo tá a bá ń fẹ́, gbogbo tá à ń tọ́ lọ́wọ́ Èdùmàrè, Èdùmàrè á fún wa láṣẹ rẹ̀ láti ṣe o. Ẹni fẹ́ kọ́lé, ẹni fẹ́ rìnrìn àjò, gbogbo ẹni wà nírìn àjò, ẹni wà ńlẹ̀ yìí, gbogbo ẹni pátápátá lẹ̀kẹ́rẹ́ àjò wálé, ẹni wà ńlẹ̀ yìí, ilẹ̀ yìí náà kò ní gbóná mọ́ yín o láṣẹ tèdùmàrè. Ìṣẹ̀ṣe ń bọ̀ lọ́nà o. August 20 ni lọ́dọ̀ wa níbí ní nọ́mbà 26 Amadu Street, Ìdí Òro ní Mushin níbí ni. Ìwọ tó o bá fẹ́ wá, àǹfààní wà fún ọ. Tó o bá fẹ́ raṣọ ọ̀ṣẹ̀ṣe, àǹfààní wà. Kàǹpálà wà, àtúnmúpoló, àmú face cap rẹ̀. Tó o bá nífẹ̀ẹ́ sí ni, kò ń ṣe dandan, ìyẹn ò ní kọ́ má wá. Tó o bá tún fẹ́ wá náà, tó bá jẹ́ pé àdúrà ló fẹ́ bá wá, àǹfààní wà. Tó bá dẹ̀ ní nǹkan tó fẹ́ fi ran ìṣẹ̀ṣe náà lọ́wọ́ pé à èmi náà o, mo fẹ́ fi nǹkan báyìí dá sí tìṣẹ̀ṣe o, kì í ṣe tipátipá o, ntípa rẹ̀ bá ká ni o. Èmi náà mo fẹ́ gbé nǹkan báyìí, mo fẹ́ kí èdùà kádùá mi gbà, mo fẹ́ gbé nǹkan báyìí, mo fẹ́ kí Èdùmàrè ṣọlá báyìí fún mi kó tó dìwòye ọdún tó ń bọ̀. Wọ́n fẹ́ fi sọrí ìṣẹ̀ṣe ni pé nǹkan báyìí mo múlẹ̀ kó tó dìwòye ọdún tó ń bọ̀, mò ń fẹ́ kí Èdùmàrè ṣe jíjù bẹ́ẹ̀ fún mi kí n tún lè ṣe jù báyìí lọ lágbára Ọlọ́run. Bọ́jẹ́ tọ́rọ́, bọ́jẹ́ kọ́bọ̀, ohunkóhun tí kálukú bá múlẹ̀ kó tó dìwòye ọdún tó bọ̀, ìlọ́pọ̀lógún, ìlọ́pọ̀lọ́gbọ̀n lèdùmọ̀rẹ́ á fi dá padà fún láṣẹ tèdùmọ̀rẹ́. Ìṣẹ̀ṣẹ̀ á gbé gbogbo wa o. Ikú ayé ọ̀nì pa wá, àrùn ayé ọ̀nì sọ wá lọ́jọ́. Ìyẹn àjọ péjú ṣèyí ni àtúnjọ péjú ṣẹ̀mí. Ẹni tó ń bọ̀ Ògún lé wọn, Ògún á dúró tì. Ẹni tó ń bèṣù lé wọn, èṣù á dúró tì. Ẹni tó ń pọ̀ Ọbàtálá lé wọn, Ọbàtálá á dúró tì. Gbogbo ẹni tọ́jọ́ ọmọ ẹlẹ́gbẹ́, ẹgbẹ́ á dúró tì. Gbogbo ẹni tọ́jọ́ ọmọ omi, omi á dúró tì. Gbogbo ẹnikẹ́ni tọ́jọ́ ọmọ Ṣàngó, Èdùmàrè ò ní jẹ́ kí iná burúkú ó wọlé wọn. Àìsàn àárẹ̀ tí ó wà lára wọn, Èdùmàrè á bá wọn fi iná burúkú, á bá wọn fi bọ́ dànù. Gbogbo òòṣà kó òòṣà tí ń bẹ lóde ìsálọ ayé pátá, tí wọ́n bọ ní orí omi, tí wọ́n bọ nílẹ̀, tí wọ́n bẹ lókèèrè, Èdùmàrè á wá wọlá àṣẹ̀ṣe tá a fẹ́ ṣe yìí, á jẹ́ kó gbé kálukú wa pátápátá. Ìwọ tó o bá fẹ́ wá, àǹfààní wà fún ọ láti wá, láti wá wòran, àbí láti wá dá sí, àbí láti wá ṣàdúrà, àbí láti wá bọ̀gún, àbí láti wá bẹ̀ṣù, àbí láti wá bọ̀fá rẹ̀. Á ṣe é ṣe fún àwọn, inú wa dùn. August 20, ìṣẹ̀ṣe dé, ìṣẹ̀ṣe á gbé gbogbo wa o.
Ẹ̀yin kò mọ̀ wá yìí, bá mọ̀ wá o, aráyé ẹ bá wa yọ̀ ní tiwa o. Aráyé jí mo bá wọn jí. Ifá tèmi dọ̀wọ́ rẹ, kí o bá mi ṣẹ́gun ọ̀tá ilé, kó bá mi ṣẹ́gun ọ̀tá òde. Àjọjẹ ọdún fẹ́nìkan ò ní o, Ifá jẹ́ ń ríre tọ̀ tọ̀sán tòru o. Ìgbà yóò hùn kí n lè lò, Ifá jẹ́ kó yẹ wá.
Jẹ́ kó yẹ wá o, ọ̀rọ̀ òwe, lówe lówe lọ̀rọ̀ ẹ̀yìn, ọ̀rọ̀ ẹ̀yìn yóò sì máa dùn níyàn.
Olóyè Fákáyọ̀dé Àgékù Ejò ń lèmi ń jẹ́ o, tí mo kalẹ̀ sí nọ́mbà 26 Amadu Street, Ìdí Òro ní Mùṣín. Ìwọ tó o bá fẹ́ pè mí, o fẹ́ dá sí tìṣẹ̀ṣe, àbò ohunkóhun lọ fẹ́ pè mí sí, àbò o fẹ́ ṣàyẹ̀wò ara rẹ nílànà tìbílẹ̀ pọ́nbélé, àbò o fẹ́ wo fáà rẹ nílànà tìbílẹ̀ pọ́nbélé, o lè pè mí sórí nọ́mbà yìí: 07064659023. Lẹ́ẹ̀kan sí, 64659023. Bí ìṣẹ̀ṣe náà bá tún ṣe ń lọ, ẹ máa rí wò ní orí ètò Yorùbá Gidi ní gbogbo ìgbà. Jíǹgù ẹ̀ a máa lọ lórí ètò Yorùbá Gidi náà láti máa fi ṣe ìrántí fún gbogbo àwọn ẹni tó bá fẹ́ gbàgbé ọjọ́ náà, àbí fún gbogbo àwọn ẹni tí ò bá ní àǹfààní láti wo ètò yìí lénìí. Jíǹgù ẹ̀ máa lọ. Tó bá dọjọ́ ìṣẹ̀ṣe náà, lágbára Ọlọ́run bá, gbogbo bó bá ṣe ń lọ pátápátá, ẹ̀ rí wò pọ́nbélé lórí ètò Yorùbá Gidi, bí iṣu ṣe bẹ́, bí ọ̀bẹ ṣe kún. Tó bá dọjọ́ ìṣẹ̀ṣe náà, gbogbo ẹni tí ò ní àǹfààní láti dé àbẹ́ni tí ò ní àǹfààní láti wà nítòsí, àǹfààní wà fún kákúlukú yín láti máa fọkàn dáníyàn, láti máa fọkàn sọ gbogbo tẹ́ ẹ bá fẹ́ pátápátá láṣẹ tèdùmọ̀rì. Mo mọ̀ pé gbogbo tí kálukú bá rò lọ́kàn, ní tí kálukú bá tọrọ, Èdùmàrè á múlẹ̀ lọ́wọ́ o. Á rí bẹ́ẹ̀, á ṣẹ bẹ́ẹ̀ o. Ire o, ẹ ṣé o.
Ẹ ṣeun púpọ̀ o, bàbá wa Àgékù Ejò. Títí ìgbà míì tá a máa pàdé, Ọlákúnlé Fásùgbà ló kọ mi. Ẹ pín fídíò yìí kó rìn jìnnà. Ire o.
MDT Clearing Freight and Logistics, iṣẹ́ wọn dára, wọ́n ta sánsán, wọn kárí ayé.
MDT Clearing Freight and Logistics. Bá a ṣe kárí ayé, bẹ́ẹ̀ ni òye iṣẹ́ yé wa. Cargo services wa dúró tán láti Nàìjíríà. A ó bá yín gbé nǹkan ránṣẹ́ sí àwọn èèyàn yín ní Europe, UK, US, Canada, Asia lọ bẹ́ẹ̀. Gààrí, epo pupa, ẹ̀gúsí, ẹja gbígbẹ, ìgbín, irú, àpọ̀n, aṣọ, ìlẹ̀kẹ̀, àwọn ìwé tó ṣe pàtàkì àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Kò tán síbẹ̀. MDT Clearing Services lékètéńté, àṣẹ tó ń tẹ̀jọba tá a gbà ó ń mú àwọn èèyàn yàn wá láàyò láti port. Ọwọ́ kan ni MDT á clear container yín jáde fún yín. Bó ṣe container tó kún fún káà lóríṣiríṣi tàbí ohun mìíràn. Àwọn òṣìṣẹ́ wa kọ̀ lálá. Professionalism wa kò lẹ́gbẹ́. MDT doorstep delivery service náà ò gbẹ́yìn. Níbikíbi lágbàáyé, àá wá gbé ọjà yín fún yín lẹ́nu ọ̀nà yín. MDT tún bá ní rajà, product sourcing. Ìyẹn ni pé àá ràn yín lọ́wọ́ láti ra ohun tí ẹ fẹ́. Àá sì fi ránṣẹ́ sí yín ní kánmọ́ kóbó. Ní MDT Clearing Freight and Logistics, aka akájú ẹ̀ àtò àlétò, iṣẹ́ wa yàn ó yanjú lówó péréte. Ẹ máa bọ̀ lólú iléeṣẹ́ MDT ní nọ́mbà 22 Latif Salami Street, Ajao Estate, Ìkẹjà, Lagos. A sì tún ní ẹ̀ka káàkiri orílẹ̀-èdè Nàìjíríà. Ẹ bá wa sọ̀rọ̀ 08182311480
àti 09129074004.
Bákan náà, iléeṣẹ́ MDT lókè òkun wà ní Toronto, Canada. Please call +1 647 289 5364. Website www.mdtfreights.com. MDT Clearing Freight and Logistics. Assure delivery.